Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìtẹ́wọ́gbà àwọn adájọ́ 22 tí wọ́n yẹ fún ìgbéga lẹ́nu iṣẹ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP ló ti rọ ẹgbẹ́ òṣèlú mẹ́ta láti parapọ̀ láti gbéná wojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò àtúnṣe àti àtúntò láti lè máa tẹ̀síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó pásítọ̀ kan tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan látàrí pé ó fi ọ̀nà ẹ̀bùrú gba owó lọ́wọ́ àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ níbi ìpàgọ́ tó kó wọn sí. Awakọ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Táíwò Adébọ́lá ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tó ń wa ọkọ̀ rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìgbésẹ̀ kíka ìbò ló sì ń gbìnàyà lórílẹ̀‐èdè Liberia lọ́jọ́rú àná láti mọ ẹni tí ipò aláṣẹ yẹ fún. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti sọ ọ́ di mímọ̀ ìdí pàtàkì tí òun ṣe fi ìwé pe agbábọ́ọ̀lù Nathan Tella. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NJC ló ti tẹ́wọ́ gba orúkọ àwọn adájọ́ 22 láti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n yẹ fún ìgbéga lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn adájọ́ tí wọ́n wá láti onírúurú ẹkùn láti orílẹ̀‐èdè Nàìjíríà ní orúkọ wọn jẹyọ nínú ìwé tí wọ́n fi ránṣẹ́ sí àjọ ètò ìdájọ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà FJSC. Ìròyìn sọ di mímọ̀ pé adájọ́ mẹ́fà ló wá láti àárín gbùngbùn àríwá, nígbà tí àwọn adájọ́ méjì méjì wá láti gúúsù ìwọ̀ oòrùn àti gúúsù gúúsù. Gúúsù ìlà oòrùn ní adájọ́ mẹ́fà ti ṣẹ̀ wá, tó fi mọ́ adájọ́ méjì láti ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ ilé ẹjọ́ gíga tẹ́lẹ̀ rí, adájọ́ Amina, ló ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ níbàámu bó ṣe dé ìpele ọjọ́ orí láti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ lẹ́ni 70 ọdún, èyí tó mú àdínkù bá àwọn adájọ́ ilé ẹjọ́ gíga sí 11. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George, ló ti rọ ẹgbẹ́ òṣèlú PDP, NNPP àti ẹgbẹ́ òṣèlú Labour Party láti parapọ̀ di ọ̀kan láti gbógun ti ẹgbẹ́ òṣèlú APC. Bọ̀dé George, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé níkànnì amóhùnmáwòrán kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, pé ó yẹ kí Àtíkù Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP, Rabiu Musa Kwankwaso àti ẹgbẹ́ òṣèlú NNPP àti Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour ló yẹ kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan láti fi ná mọ́ ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC. Bọ̀dé George sọ síwájú pé ṣáájú ètò ìdìbò ọdún 2023 ní àwọn ìṣòro kan tí ń wáyé, bẹ́ẹ̀ ni wọ́n ti ń jẹyọ gẹ́gẹ́ bí ìṣòro ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí àwọn ṣe ìgbìyànjú láti wá ojútùú sí, ṣùgbọ́n àbájáde èsì ètò ìdìbò náà fi hàn pé ejò lọ́wọ́nú, àti pé tí ẹgbẹ́ òṣèlú mẹ́ta wọ̀nyí bá parapọ̀ nígbà náà, ẹnìkan nínú wọn ló máa wà ní ipò aláṣẹ lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò àtúnṣe àti àtúntò láti máa lọ sí iwájú. Gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìlú Akwa lọ́jọ́bọ̀ òní lásìkò ètò ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé lẹ́yìn ọdún 60 tí orílẹ̀-èdè Nàìjíríà ti gba òmìnira, orílẹ̀-èdè yìí ló sì wà lójú kan lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ogun abẹ́lé àti ọ̀pọ̀lọpọ̀ ètò ìdìbò tó ti wáyé kọjá. Bákan náà ló gbé oríyìn fún olóògbé Nnamdi Azikiwe pé olóògbé náà ló jà fitafita láti rí pé ìṣọ̀kan ó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, gómìnà Ṣèyí Mákindé ní àtúntò tó múnádóko ní orílẹ̀‐èdè Nàìjíríà nílò lásìkò yìí láti fi ààyè gba ìtẹ̀síwájú, àti pé ìdí tí ìṣòro ẹlẹ́yàmẹ̀yà fi rí ọwọ́ mú lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ló ti kọjú sí apá kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Noah Abraham, pásítọ̀ àti olùdásílẹ̀ ilé ìjọsìn Christ High Commission tó wà ní Arárọ̀mí Ìgbèsè, Òmùwò Òkè, ìpínlẹ̀ Èkìtì. Pásítọ̀ Abraham ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó ń gbógun ti ìwà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú NAPTIP lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún 2022, nígbà tí ó kó àwọn ènìyàn kan jọ pọ̀ sí ibì kan tó pè ní ibi ìpàgọ́ láti máa gba owó tí iye rẹ̀ tó 310,000 fún orí kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí owó tíkẹ́ẹ̀tì lọ sí ọ̀run. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn ọmọdé ni wọ́n pọ̀ jù láàrin àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n sì jẹ́ àwọn ọmọ olùjọ́sìn rẹ̀. Ẹnìkan tó wà láàrin àwọn ènìyàn tí wọ́n rí níbi ìpàgọ́ náà ṣe àlàyé pé Pásítọ̀ Abraham ló máa ń sọ fún àwọn pé àwọn ní ègún kan lórí àti pé ẹ̀mí èṣù ló ń bá àwọn fínra. A sì máa sọ fún àwọn wípé kí àwọn lọ ta dúkìá àwọn àbí kí àwọn kówó wá láti tú wọn sílẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ègún àti èpè tó fi mọ́ ẹ̀mí òkùnkùn. Awakọ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Táíwò Adébọ́lá ló ti wó lulẹ̀ lásìkò tó ń wa ọkọ̀ rẹ̀ lójú ọ̀nà Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó dákẹ́ sí ilé ìwòsàn tí wọ́n gbé lọ. Alága fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ojú pópó ẹ̀ka ti Fárì, Ọmọ́táyọ̀ Adékòyè ló sọ di mímọ̀ nígbà tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lójú ẹsẹ̀ ni àwọn yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà láti gbé awakọ̀ náà lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba èyí tó wà ní Ìjẹ̀bú-Òde, níbi tí wọ́n ti kéde ikú rẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣe fi ìdí ikú olóògbé náà múlẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọlọ́lá Òdútọ́lá ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun pé kò sí àpá ìkọlù sí olóògbé náà èyí tó lè mú ìfura dání. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn àyẹ̀wò tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Ìlẹ̀ṣẹ̀ ṣe lórí òkú olóògbé awakọ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìgbésẹ̀ kíka ìbò ló sì ń tẹ̀síwájú nígbà tí gbogbo àwọn ètò mìíràn ń gbìnàyà lórílẹ̀‐èdè Liberia lọ́jọ́rú àná láti mọ ẹni tí ipò aláṣẹ tọ́ sí láàrin akọni agbábọ́ọ̀lù àná George Weah àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè náà Joseph Boakai, ẹni tó jẹ́ ẹnìkan tó ní iléeṣẹ́ aládàáni kan. Ètò kíkà ètò ìdìbò náà ló ń lọ ní ìrọwọ́rọsẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun níbi tí àwọn olùdìbò mílíọ̀nù 2.4 ti kópa níbi ètò ìdìbò náà. George Weah ló ti ń fi ojú sọ́nà láti jẹ́ ààrẹ fún ìgbà kejì ní orílẹ̀-èdè Liberia nígbà tí ẹni tí ń ṣe olùdíje akẹgbẹ́ rẹ̀ ìyẹn Boakai, ẹni ọdún 78 ló ti ń wòye láti dé ipò aláṣẹ fún ìgbà àkọ́kọ́. Ìròyìn sọ di mímọ̀ pé àjọ elétò ìdìbò ni wọ́n ní ọjọ́ 15 lẹ́yìn ọjọ́ tí ètò ìdìbò náà wáyé láti kéde ẹni tó jáwé olúborí, ṣùgbọ́n ìgbésẹ̀ náà ló ti ní ìdádúró látàrí bí ìbò náà ṣe ń fi igagbága pẹ̀lú àwọn ìbò mìíràn láàrin àwọn olùdíje tí wọ́n yọjú fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè náà.
George Weah ní agbábọ́ọ̀lù àkọ́kọ́ láti ilẹ̀ adúláwọ̀ tí yóò máa gba àmì ẹ̀yẹ Ballon d'Or, àmì ẹ̀yẹ tó wà fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n dára jù lórílẹ̀‐èdè àgbáyé. Ìròyìn àgbáyé lẹ́sìn gbọ́ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn tó kàn báyìí náà ni ìròyìn eré ìdárayá. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Peseiro, ló ti fi èròǹgbà rẹ̀ hàn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ lọ́wọ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Peseiro ló ti kọminú nípa àwọn agbábọ́ọ̀lù gbòógì bíi Victor Osimhen, Samuel Chukwueze àti Zaidu Sanusi tí wọn kò sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí ìfarapa tí àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí ní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àti pé ó sọ di mímọ̀ sí iwájú wípé òun ní àwọn agbábọ́ọ̀lù tó lè dí àlàfo àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí lórí pápá. Bákan náà ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé látàrí bí agbábọ́ọ̀lù Nathan Tella ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ló jẹ́ ìdí pàtàkì tí òun fi fi ìwé pé agbábọ́ọ̀lù náà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti bẹ̀rẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ láti aago 5 ọjọ́bọ̀ òní lórí pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ òní ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe lọ́jọ́ Ajé àbí lọ́jọ́ Ìṣẹ́gun. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìtẹ́wọ́gbà orúkọ àwọn adájọ́ 22 tí wọ́n yẹ fún ìgbéga lẹ́nu iṣẹ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP ló ti rọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò mẹ́ta láti parapọ̀ láti lè finá mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà nípò àṣẹ báyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò àtúntò tó múnádóko láti lè máa tẹ̀síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó pásítọ̀ kan tí ó ń fi ọ̀nà ẹ̀bùrú gba owó lọ́wọ́ àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ látàrí pé òun fẹ́ tú wọn sílẹ̀. Awakọ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Táíwò Adébọ́lá ló ti wó lulẹ̀ lásìkò tó ń wa ọkọ̀ lójú ọ̀nà Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ètò ìbò kíkà ló sì ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Liberia láti mọ ẹni tí ipò aláṣẹ tọ́ sí ní orílẹ̀‐èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti sọ di mímọ̀ wípé ó nídìí pàtàkì tí òun fi fi ìwé pe agbábọ́ọ̀lù Nathan Tella láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì